Kò ń ṣe gbogbo ìgbà lèèyàn ò ní àǹfààní láti ṣàlàyé nǹkan tá à ń ṣe fún àwọn tí ń wò wá, tó sì jẹ́ wípé tí àwọn tó ń wò wá nípa nǹkan yẹn, wọ́n lè wò wípé ah ah, ṣé ẹni tó gbàgbọ́ náà ló ń ṣe léè? Ṣùgbọ́n kò sí nǹkan tó burú nínú nǹkan tá à ń ṣe, ó kàn jẹ́ pé òye tàwọn ló kù káàtó.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, a gbé orúkọ yín ga. A yìn yín lógo lọ́pọ̀lọpọ̀ nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa o. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ yín tó wà lórí ayé wa. A dúpẹ́ nítorí àánú yín tí ẹ fi gbà wá. A dúpẹ́ nítorí pé bàbá lẹ jẹ́ fún wa, ọmọ ni ẹ sì pè wá. A dúpẹ́ nítorí ẹ̀mí tí ẹ fi jíǹkí wa. A dúpẹ́ nítorí pé gbogbo ìgbà tí a bá pinnu láti kọ́ ẹ̀kọ́ ọ̀rọ̀ yín, ẹ máa ń fi ọ̀rọ̀ yín tún ayé wa ṣe, ẹ máa ń fún wa ní okun àti agbára nípasẹ̀ ọ̀rọ̀ yín. Olúwa, gbàdúrà pé bá a ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín báyìí lẹ́ẹ̀kan sí i, Olúwa, ẹ là wá lójú, ẹ ṣí wa ní òye, ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín ó yé wa yékéyéké, ẹ jẹ́ kí ìfẹ́ yín tí ó wà nínú ọ̀rọ̀ yín kí ó gbòòrò, kí ó gbilẹ̀ lọ́kàn wa. Ní orúkọ Jésù ní a gbàdúrà, àmín. Níbi ìgbà kan wà tó jẹ́ wípé a bẹ̀rẹ̀ sí í kọ́ ìwé ìṣe àwọn àpọ́stélì, ẹni pé a bẹ̀rẹ̀ sí í ṣe ẹ̀kọ́ lórí ẹ̀, pàápàá jùlọ ní ọdún tó kọjá yẹn, ní ọdún 2023. Ìgbà yẹn la bẹ̀rẹ̀ sí í kọ́ ẹ̀kọ́ lórí ìwé ìṣe àwọn àpọ́stélì. A fi tì nígbà kan, ọdún yìí a tún gbé, nígbà tó yá a tún fi tì díẹ̀ nítorí pé ìwé tó gùn díẹ̀ ni. Orí bíi 28, 28 chapters ń ló wà nínú ìwé ìṣe àwọn àpọ́stélì. Nítorí náà láti ṣàlàyé ẹ̀ àní ẹsẹẹsẹ yóò jẹ́ nǹkan tí ó gùn díẹ̀. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé a máa ń gbé tì, nígbà tó bá yá a tún bẹ̀rẹ̀. Ní wákàtí ọ̀wọ̀ yìí a tún ti ní àǹfààní mìíràn láti tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa tá à ń ṣe nínú ìwé ìṣe àwọn àpọ́stélì. Níbi tá a fi tì sí òní ní orí 15 ìwé ìṣe àwọn àpọ́stélì, orí 15 òun la dé, a sì parí orí yẹn. Nítorí náà a ó bẹ̀rẹ̀ báyìí láti inú ìwé ìṣe àwọn àpọ́stélì orí 16 yẹn, ní orí 16. Ẹ jẹ́ kí n kọ́kọ́ ka ẹsẹ̀ ìkíní sí ìkẹta, ká wá gbìyànjú láti ṣàlàyé rẹ̀. Ká sì wo àwọn ẹ̀kọ́ tá a lè rí kọ́ nínú ẹsẹ̀ kìíní sí ìkẹta tí màá kà ní ìsìn. Ó ní pé ó sì wá sí Dérbe òun Lístra, sì kíyèsí ọmọ ẹ̀yìn kan wà níbẹ̀ tí à ń pè ní Tìmótíù, ọmọ obìnrin kan tí í ṣe Júù, tí ó gbàgbọ́, ṣùgbọ́n Hélénì ni bàbá rẹ̀, ẹni tí a ròyìn rẹ̀ rere lọ́dọ̀ àwọn arákùnrin tí ó wà ní Lístra àti Ikonioni. Òun ni Paul fẹ́ kí ó bá òun lọ, ó sì mú, ó sì kọ́ ọ ní ilà nítorí àwọn Júù tó wà ní agbègbè wọn ni, nítorí gbogbo wọn mọ̀ pé Hélénì ni bàbá rẹ̀. Nítorí náà ìbéèrè pàtàkì òun ni wípé àwọn wo ni Hélénì? Torí pé ọ̀pọ̀lọpọ̀ wa àmọ́ àwọn tó ń pè ní Júù, àwọn tí wọ́n ń pè ní Júù òun náà làwọn ọmọ Ísírẹ́lì. Àwọn wo ni Hélénì? Àwọn Hélénì ló fẹ́ dàbí ẹ̀yà àwọn Gíríìkì, nítorí pé nígbà yẹn, láyé ìgbà yẹn, àwọn Júù ní orílẹ̀-èdè wọn, wọ́n wà lábẹ́ ìsìnrú ìjọba Róòmù. Àwọn Gíríìkì, gbogbo àwọn òyìnbó aláwọ̀ funfun, wọ́n wà ní ara àwọn tó ń jẹ gàba lé wọn lórí ńgbà yẹn. Nítorí náà a ó rí oríṣiríṣi àwọn ìlú tó jẹ́ wípé àdàlù àwọn ènìyàn ni ó wà ńbẹ̀. Àwọn Júù ó wà ńbẹ̀, àwọn Hélénì náà wà ńbẹ̀, àwọn èèyàn ni bí àwọn Gíríìkì tó jẹ́ pé wọn ò kì í ṣe Júù, àwọn yẹn ni à ń pè ní Hélénì. Nítorí náà Timothy tá à ń sọ yẹn tó jẹ́ ọmọlẹ́yìn Pọ́ọ̀lù, Hélénì ni bàbá rẹ̀, yẹn ni pé láti inú ìran Hélénì ni ó ti wá. Ẹ wá wo nǹkan tí ó ṣẹlẹ̀ ní ẹsẹ̀ kẹta, torí bẹ́ẹ̀ yẹn gangan ni mò ń lọ. Ẹ jẹ́ ká tún ẹsẹ̀ kẹta yẹn kà. Ó ní pé òun ni Paul fẹ́ kí ó bá òun lọ, kó bá lọ síbo, kó bá lọ ṣiṣẹ́ ìránṣẹ́, àbí tàbí bóyá ó fẹ́ kó bá òun lọ ṣiṣẹ́ ìránṣẹ́ láàrin àwọn Júù. Ó ní ó sì mú, ó sì kọ́ ọ ní ìlà. Ṣe rí ìkọlà yẹn? Ó jẹ́ àmì tí àmì ìdánimọ̀ fún àwọn Júù, nítorí pé ara nǹkan tó jẹ́ pé ó fi yàtọ̀ sáàrin wọn àti ẹ̀yà yòókù ni wípé májẹ̀mú tí Ọlọ́run bá Abrahamu dá. Ẹ sì mọ̀ pé májẹ̀mú tí Ọlọ́run bá Abrahamu dá, bíi ìfihàn májẹ̀mú yẹn tàbí ohun tí ó ń jẹ́ bí àmì májẹ̀mú yẹn, ó ní ìkọlà. Kí wọ́n kọlà fún yẹn, ó ní bí wọ́n ṣe máa ń kọlà yẹn, kò ń ṣe abẹ́ ni wọ́n ṣe máa ń kọlà yẹn, kò ń ṣe ìlà tí wọ́n máa ń kọ sójú táwa máa ń kọ ike bóyá èèyàn bu pélé tàbí ó bu àbàjá tàbí ó sá kẹ́kẹ́, kò ń ṣe irú ìlà báyẹn là ń sọ. Nítorí náà ìlà yẹn jẹ́ àmì ìdánimọ̀ tàbí àmì májẹ̀mú tí Ọlọ́run bá àwọn bàbá wọn dá. Nítorí náà wọ́n máa ń wo ara wọn gẹ́gẹ́ bí ẹni ìkọlà tí wọ́n bá fẹ́ ṣàpèjúwe ara wọn. Tí wọ́n bá sì fẹ́ ṣàpèjúwe ẹni tí ó jẹ́ wípé kò ń ṣe Júù tàbí ẹni tó jẹ́ wípé ó tó jẹ́ pé ó jẹ́ bí àjèjì sí ìlérí tọ́lọ́run bá àwọn bàbá wọn dá, kí ni wọ́n ó pè? Wọ́n ó pè ní aláìkọlà. Nítorí náà ara nǹkan tó jẹ́ wípé wọ́n máa ń rò tí wọ́n sì kà nínú òfin Mósè ó ní wípé aláìkọlà kò ní ẹ̀tọ́ láti kópa nínú ohunkóhun tó ní í ṣe pẹ̀lú ìsìn Ọlọ́run, bóyá láti wọnú tẹ́ḿpìlì ni o, láti wọnú sínágọ́gù ni o, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ohunkóhun tó bá ti ní í ṣe pẹ̀lú ìsìn, wọn ò lè tẹ́wọ́ gba aláìkọlà nítorí pé bí nǹkan àwọ̀sí ni. Wọ́n tiẹ̀ fún máa ń bú àwọn tó jẹ́ pé wọ́n yàtọ̀ sí àwọn Júù gbà yẹn. Wọ́n á ní pé ìwọ aláìkọlà yìí, ìwọ aláìkọlà yìí, bí wọ́n ṣe máa ń ṣe nígbà, bí wọ́n ṣe máa ń ṣe láyé ìgbà yẹn náà nìyẹn. Nígbà táwa náà tí Yorùbá bá ń bú àwọn ẹ̀yà míì ni tó pè wọ́n lórúkọ, gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe máa ń ṣe ní ilẹ̀ àwọn Júù nígbà yẹn. Kí wàá ní nǹkan tí ó ṣe pàtàkì gan ta fẹ́ rí mú bẹ́ẹ̀? Ẹ jẹ́ kí n ka àwọn nǹkan kan jáde nínú ẹ̀kọ́ wa kó lè yé wa dáadáa. A sọ pé ẹ̀kọ́ pàtàkì wà tí a lè rí kọ́ nínú bí Pọ́ọ̀lù ṣe ṣe ìkọlà fún Tìmótíù. Àwọn àpọ́stélì ti sọ wípé àjàgà ló jẹ́, kò pọn dandan fún àwọn kèfèrí tí ó gbàgbọ́. Ṣé àwọn pé Tìmótíù, a sọ pé Hélénì ni bàbá rẹ̀, ìyẹn ni pé kèfèrí ni, kò ń ṣe ẹ̀yà Júù. Nígbà tí àwọn kèfèrí, àwọn tí ó ń jẹ́ aláìkọlà, tí wọ́n bẹ̀rẹ̀ sí tẹ́wọ́ gba ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì, ara ìbéèrè tó jẹyọ òní wípé ṣé a gbọ́dọ̀ ṣe ìkọlà fún àwọn náà? Ṣé àwọn wàá kọ wọ́n nílà? Gẹ́gẹ́ bí mo sọ, àwọn Júù, ojú tí wọ́n fi máa ń wo ẹni tí ò bá kọlà òun ni wípé kò ní ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run. Nítorí náà à ń wò wípé kò ṣeé ṣe kó jẹ́ pé èèyàn kan máa sọ̀rọ̀ nípa Ọlọ́run tàbí bóyá ó máa sọ pé òun gbọ́ Ọlọ́run gbọ́, ká má sì má kọrú ẹni bẹ́ẹ̀ nílà, bó ṣe rí lójú wọn gbà yẹn nìyẹn. Ṣe pé láyé ìsìn tá a bá fojú wà á wò pé irú èrò wo nìyẹn, àbí irú èrò burúburú wo ni nìyẹn, nǹkan tá a máa rò nìyẹn, kò ní í yé wa ìdí ẹ̀ tó jẹ́ pé wọ́n fi ń fojú wò báyẹn, ṣùgbọ́n bó ṣe rí láyé ìgbà tiwọn nìyẹn. Nítorí náà ìbéèrè yẹn ti jẹyọ láàrin àwọn tó ẹ̀ṣẹ̀ gbàgbọ́ wípé ṣé dandan ni ká kọ wọ́n nílà? A sì rí i pé àwọn àpọ́sítélì wọ́n ti dáhùn ìbéèrè yẹn wípé kì í ṣe dandan. Ẹ já wo ìwé ìṣe àwọn àpọ́sítélì, àkáwo orí 15, orí 15 níta kànú ẹ̀kọ́ tí nínú ẹ̀kọ́ tó kọjá níbi tí a fi ẹ̀kọ́ yẹn tì sí nígbà yẹn. Orí 15 yẹn ní orí 15, ká ka ẹsẹ̀ 10. Ìwé ìṣe àwọn àpọ́sítélì orí 15, orí 15 ẹsẹ̀ 10. Ó ní pé ǹjẹ́ nítorí náà èéṣe tí ẹ̀yin fi ń dán Ọlọ́run wò láti fi àjàgà bọ àwọn ọmọ ẹ̀yìn lé ọrùn, èyí tí àwọn bàbá wa àti àwa kò lè rù? Nǹkan tó ń sọ ní, nǹkan kí náà ń pè ní àjàgà ńgbà níbẹ̀ yẹn, ó ní iṣẹ́ òfin. Ìyẹn ni pé ojúṣe láti kọ wọ́n nílà àti láti tẹ̀lé oríṣiríṣi àwọn nǹkan tó wà ní òfin ni wọ́n pè ní àjàgà níbẹ̀ yẹn. Nítorí náà nǹkan táwọn àpòsílẹ̀ sọ pé kò pọn dandan láti ṣe. Kí wàá ní díẹ̀ tí Pọ́ọ̀lù tó tún fi kọ Tìmótíù nílà? Níwọ̀n ìgbà tó yẹ pé àwọn àpòsólì wọ́n ti sọ wípé kò pọn dandan fún ẹni tó bá jẹ́ onígbàgbọ́ láti ṣe ìkọlà. Kò ń ṣe bẹ́ẹ̀ nìkan, Pọ́ọ̀lù gan fúnra rẹ̀ òun gan fi hàn nínú oríṣiríṣi àwọn àkọsílẹ̀ rẹ̀ wípé òun gan náà ò gbàgbọ́ nínú pé kí wọ́n máa kọ àwọn aláìkọlà, kí wọ́n ṣẹ̀ṣẹ̀ máa kọ wọ́n nílà nítorí pé wọ́n gba Kristi. Ẹ já wo ibi tí ó fi hàn wípé Pọ́ọ̀lù gan náà ò gbàgbọ́ nínú yẹn, tó sì jẹ́ pé ó fẹ́ ṣe nǹkan kàyéfì díẹ̀, bó ṣe wá jẹ́ pé òun gan ló tún wá ẹ̀sẹ̀ kọ Tìmótíù nílà nítorí pé kí Tìmótíù lè tẹ̀lé láti lọ ṣiṣẹ́ ìránṣẹ́. Torí ìbéèrè gan tá a fẹ́ dáhùn nìyẹn tó sì ń kọni lóminú níbi tí a bá ẹ̀kọ́ ìdè ni. Nítorí náà a fẹ́ dáhùn ìbéèrè yẹn, ṣùgbọ́n mo fẹ́ fi àwọn ẹsẹ̀ Bíbélì hàn wá tó jẹ́ ká mọ̀ wípé Pọ́ọ̀lù gangan fúnra rẹ̀ òun gan ò gbàgbọ́ nínú ìkọlà yẹn gẹ́gẹ́ bí nǹkan iṣẹ́ ìsìn tó jẹ́ pé Ọlọ́run ń béèrè. Ẹ já wo ìwé Kọ́ríńtì kìíní, ẹ já wo ìwé Kọ́ríńtì kìíní, Kọ́ríńtì kìíní orí keje, Kọ́ríńtì kìíní orí keje, ká wá wo ẹsẹ̀ 19, Kọ́ríńtì kìíní orí 7 láti ẹsẹ̀, ẹ já wo ẹsẹ̀ 19. Ó ní pé ìkọlà kò jẹ́ nǹkan àti àìkọlà kò jẹ́ nǹkan bí kò ṣe pé pa òfin Ọlọ́run mọ́. Ó ń sọ nígbà yẹn pé gbogbo àwọn àṣà tó ní í ṣe pẹ̀lú àwọn àṣà Júù, torí pé ìkọlà àṣà àwọn Júù ni, wípé àti àṣà tó ní í ṣe pẹ̀lú àṣà Júù o àti àṣà àwọn aláìkọlà àwọn tí ò ń ṣe Júù, ó ní kò já mọ́ nǹkan kan. Ìkọlà ò já mọ́ nǹkan kan, àìkọlà ò já mọ́ nǹkan kan, pípa òfin Ọlọ́run mọ́ ni nǹkan tó já mọ́ nǹkan kan. Nǹkan tí Paul gbàgbọ́ nìyẹn, nítorí pé òun ló kọ lẹ́tà yìí sí àwọn ará Kọ́ríńtì. Ẹ jẹ́ ká wo ìwé Galatia orí 5, ìwé Galatia orí 5 náà, ká tún wo nǹkan míì tó tún sọ́mẹ̀, torí pé òun náà ló kọ. Ìwé Galatia orí 5 ẹsẹ̀ 6. Tá bá wo ẹsẹ̀ 6, ó ní pé nítorí nínú Kristi Jésù ìkọlà kò jẹ́ ohun kan tàbí àìkọlà, ṣùgbọ́n ìgbàgbọ́ tí ń ṣiṣẹ́ nípa ìfẹ́. Ẹ̀rí ń bẹ̀yẹn, ó kọ́kọ́ sọ nínú ti àwọn Kọ́ríńtì wípé pípa òfin Ọlọ́run mọ́ ní nǹkan tó já mọ́ nǹkan, wípé ìkọlà àti àìkọlà ò já mọ́ nǹkan. Ní báyìí ó tún wá sọ pé ìgbàgbọ́ nínú Kristi òun ló já mọ́ nǹkan, wípé ìkọlà àti àìkọlà kò já mọ́ nǹkan kan. Ẹ já wo orí 6 ìwé Galatia yẹn, ìwé Galatia yẹn, já wo orí 6 rẹ̀, ká wo ẹsẹ̀ 15 yẹn ní ẹsẹ̀ 15. Ó ní pé nítorí nínú Kristi Jésù ìkọlà kò jẹ́ ohun kan tàbí àìkọlà bí kò ṣe ẹ̀dá titun. Àwọn nǹkan tó ṣe pàtàkì jù, àwọn nǹkan tó bẹ̀rẹ̀ sí tẹnumọ́ nìyẹn. Ìkíní, ó kọ́ sọ wípé pípa òfin Ọlọ́run mọ́. Èkejì, ó kọ́ sọ pé ìgbàgbọ́. Ìkẹta, ó sọ pé ẹ̀dá titun. Wípé àwọn nǹkan, á sì rí pé gbogbo àwọn nǹkan tó sọ pé ó ṣe pàtàkì yẹn, àwọn nǹkan ẹ̀mí téèyàn ò lè fojú rí, àwọn nǹkan ló sọ, àwọn yẹn ló sọ pé ó ṣe pàtàkì. Nítorí náà Paul jẹ́ ẹni tó jẹ́ wípé òun gan ò gbàgbọ́ nínú wípé nǹkan tó ní í ṣe pẹ̀lú òde ara ni yóò jẹ́ nǹkan tí Ọlọ́run ó máa béèrè lọ́wọ́ ẹni tó bá ṣẹ̀ṣẹ̀ gbàgbọ́. Síbẹ̀ ó kọ Tìmótíù nílà. Ẹ jẹ́ àwọn akàrán gbólóhùn kan láti inú ẹ̀kọ́ wa. A sọ pé kì í ṣe gbogbo ìgbà ni onígbàgbọ́ máa ń ṣe nǹkan nítorí pé àìṣe ó jẹ́ ẹ̀ṣẹ̀. A ó rí i pé tó yẹ pé Paul tí ò kọ Tìmótíù nílà, kò sí nǹkan kan tí yóò gbàbẹ̀ jáde. Ìyẹn ni pé kò ń ṣe pé bóyá Ọlọ́run ó bínú sí Paul pé ah, kí ló dé tó fi kọ Tìmótíù nílà? A ti ka oríṣiríṣi àwọn ẹsẹ̀ tó fi hàn wáyé pé ìkọlà tán máa ń ṣe ńgbà yẹn kò já mọ́ nǹkan kan wájú Ọlọ́run, kò já mọ́ nǹkan kan níwájú Ọlọ́run. Síbẹ̀ ó kọ́ nílà. A sọ pé ìgbà mìíràn wà tó jẹ́ wípé nítorí àwọn tó ń wò wá ni a ó ṣe ṣe àwọn nǹkan kan. Àwọn nǹkan kan wà tó jẹ́ wípé tá a bá ṣe kò kì í ṣẹ̀ṣẹ̀, ṣùgbọ́n ìgbà míì wà tó jẹ́ pé lóòótọ́ o, tá a bá ṣe nǹkan yẹn kò kì í ṣe ẹ̀ṣẹ̀ o, ṣùgbọ́n a sì nílò láti ṣe. Ìgbà wo ni irú àwọn nǹkan báyìí máa ń ṣẹlẹ̀? Báwo la ṣe lè kojú irú àwọn ìgbà bẹ́ẹ̀? Èkíní o ní pé ìgbà tí ìgbésẹ̀ wa lóòótọ́ kì í ṣẹ̀ṣẹ̀, ṣùgbọ́n tó jẹ́ pé ó lè jẹ́ ìdènà fún ẹlòmíràn. Tó àwọn nǹkan kan wà tó jẹ́ pé kò ń ṣe gbogbo ìgbà lèèyàn ò ní àǹfààní láti ṣàlàyé nǹkan tá à ń ṣe fún àwọn tí ń wò wá, tó sì jẹ́ wípé tí àwọn tó ń wò wá nípa nǹkan yẹn, wọ́n lè wò wípé ah ah, ṣé ẹni tó gbàgbọ́ náà ló ń ṣe léè? Ṣùgbọ́n kò sí nǹkan tó burú nínú nǹkan tá à ń ṣe, ó kàn jẹ́ pé òye tàwọn ló kù káàtó. Ṣùgbọ́n àní ní àǹfààní láti máa ṣàlàyé fún wọn bí ikún ṣe kú, bọ́bẹ ṣe bẹ́ lórí nǹkan tá à ń ṣe. Nípa bẹ́ẹ̀ yóò jẹ́ ìdènà fún wọn, débi wípé tí wọ́n bá wá ń rí àwọn onígbàgbọ́ míì láti wọ́n wá fẹ́ wàásù Kristi fún wọn tàbí tí wọ́n fẹ́ fi ọ̀rọ̀ Ọlọ́run gbà wọ́n níyànjú, nípa bẹ́ẹ̀ ọkàn wọn ó di líle, yóò di ọkàn òkúta, débi wípé wọ́n ó tilẹ̀kùn ọkàn wọn, wọn ò sì ní fẹ́ gbọ́ nǹkan tí àwọn oníwàásù ìhìnrere tòótọ́ yẹn fẹ́ sọ fún wọn, nítorí wípé àwọn ti rí nǹkan táwọn à ń ṣe, wọ́n ti sọ lọ́kàn wọn nípa ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì tàbí nípa gbogbo onígbàgbọ́ tàbí nípa gbogbo oníwàásù wípé gbogbo wọn àgàbàgebè ni wọ́n ó jàre, láì mọ̀ pé nǹkan tá à ń ṣe kò ṣẹ̀ṣẹ̀ ń bẹ. Oríṣiríṣi àpẹẹrẹ ni a lè fún wa lórí eléyìí. Ṣùgbọ́n kí ni àwọn nǹkan tó lè fà? Kò ní a sọ pé kò ní jẹ́ kí àwọn èèyàn ò gbàgbọ́. Irú àwọn ìdènà tó lè fún ẹlòmíràn nìyẹn, tó yẹ pé irú nǹkan bẹ́ẹ̀ tó yẹ pé kò ń ṣẹ̀ṣẹ̀ lóòótọ́ o, a sọ nípa nǹkan ẹ̀ṣẹ̀ báyìí o, ṣùgbọ́n nǹkan tó yẹ pé ẹlòmíín wà tó jẹ́ pé kò gbàgbọ́, ṣùgbọ́n ó lè wo nǹkan yẹn gẹ́gẹ́ bí ẹ̀ṣẹ̀. Àti ẹ̀rọ àwọn tó jẹ́ pé ó gbàgbọ́ gan, ṣùgbọ́n tó jẹ́ pé òye wọn ò tó nǹkan, tó jẹ́ pé wọ́n kàn wo nǹkan yẹn ni pé ah, nǹkan yìí kò yẹ kó nígbàgbọ́ máa ṣe, nítorí pé bí wọ́n ṣe kọ́ wọn láti ìbẹ̀rẹ̀ nìyẹn, tàbí bóyá inú ìjọ tí wọ́n lọ, tàbí inú àwọn olùkọ́ Bíbélì tí wọ́n ti gbọ́ ní ọ̀pọ̀lọpọ̀ láti ìbẹ̀rẹ̀ ayé wọn, kò jẹ́ kí wọ́n ó ní òye wípé àwọn nǹkan yẹn kò sí nǹkan tó burú ńbẹ̀. Ṣùgbọ́n bí wọ́n ṣe ń rò ní lọ́kàn wọn ni pé téèyàn báyìí ṣe nǹkan báyìí ó wípé ẹ̀ṣẹ̀ ni. Nítorí náà tí wọ́n bá wá rí wa tá à ń ṣe nǹkan yẹn, lóòótọ́ Ọlọ́run mọ̀ pé kò kì í ṣẹ̀ṣẹ̀, síbẹ̀síbẹ̀ a sọ wípé kò ní jẹ́ kí wọ́n ó gbàgbọ́. Ẹ já wo ẹsẹ̀ Bíbélì lórí eléyìí. Ẹ já wo ìwé Kọ́ríńtì kìíní, ìwé Kọ́ríńtì kìíní. Ẹ já wo ìwé Kọ́ríńtì kìíní, Kọ́ríńtì kìíní orí 14, Kọ́ríńtì kìíní orí 14, ìyẹn ní orí 14. Ẹ já ka ẹsẹ̀ 23, ìyẹn ní ẹsẹ̀ 23. Ó ní ǹjẹ́ bí gbogbo ìjọ bá péjọ sí ibì kan, tí gbogbo wọn sì ń fi èdè fọ̀, Bí àwọn tí í ṣe aláìlẹ́kọ̀ọ́ àti aláìgbàgbọ́ bá wọlé wá, wọn kì yóò ha wí pé ẹ̀yin ń ṣe wèrè. Níbi tí mo kà yìí, àyè ò gbà mí láti ka gbogbo ẹsẹ̀ Bíbélì tó ní í ṣe pẹ̀lú ẹsẹ̀ tá a ṣẹ̀ṣẹ̀ kà tán yìí, àwọn gbólóhùn tá a rí nínú ẹsẹ̀ tá a ṣẹ̀ṣẹ̀ kà tán yìí kó lè yé wa dáadáa. Ṣùgbọ́n ẹ jẹ́ kí n sọ díẹ̀. Nǹkan tó ń ṣẹlẹ̀ níbí báyìí ò ní wípé àwọn ará Kọ́ríńtì, wọ́n máa ń ẹ̀mí Ọlọ́run máa ń lò wọ́n nínú ìjọ, bóyá láti sọ tẹ́lẹ̀ ni o tàbí láti sọ fèdè tuntun sọ̀rọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nítorí náà oríṣiríṣi àwọn nǹkan ẹ̀mí ló ń jẹyọ láàárín wọn, ṣùgbọ́n wọn ò fètò sí. Oríṣiríṣi dàrúdàpọ̀ ló máa ń wà láàárín wọn látàrí àwọn ẹ̀bùn ẹ̀mí, ìfarahàn àwọn ẹ̀bùn ẹ̀mí yẹn. Nítorí náà nǹkan tí Paul ń ṣe nínú lẹ́tà rẹ̀ sí wọn ó ní wípé ó ń ràn wọ́n lọ́wọ́ láti fètò sí àwọn nǹkan yẹn, àwọn ìfarahàn ẹ̀mí tó ń jẹyọ láàárín wọn yẹn. Nǹkan tó ń sọ níbẹ̀ yẹn nìyẹn. Ó wá ń sọ wípé tí gbogbo yín bá péjọ, tí gbogbo yín ń fèdèfọ̀, ìfèdèfọ̀ tó ń sọ níbẹ̀ yẹn kò ń ṣe ìfèdèfọ̀ pé téèyàn fi ń gbàdúrà, torí ìfèdèfọ̀ wà tó yẹ pé èèyàn fi ń gbàdúrà, ìfèdè tó tún sọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú àdúrà wa kò ń ṣe irú ẹ̀ ló ń sọ. Eléyìí tí wọ́n fi ń jíṣẹ́ nípa àsọtẹ́lẹ̀ ní nǹkan tó ń sọ. Ìyẹn ni wípé wọ́n ó fi èdè tuntun sọ̀rọ̀ láti jíṣẹ́, wọ́n ó sì sọ ìtumọ̀ rẹ̀. Irú nǹkan tó ń sọ níbẹ̀ yẹn nìyẹn. Ó wá sọ wípé ẹnikẹ́ni tó bá ń fi èdè tuntun sọ̀rọ̀, ó ṣe àǹfààní fún àwọn èèyàn kó sọ ìtumọ̀ rẹ̀ kí wọ́n ó lè mọ iṣẹ́ tó ń jẹ́ iṣẹ́ tí Ọlọ́run rán sí ìjọ. Nǹkan tó ń sọ níbẹ̀ yẹn nìyẹn. Nítorí náà nǹkan tó mú wa débẹ̀ gangan ò ní wípé ó ń sọ wípé tí gbogbo wọn bá wá ń fi èdè tuntun sọ̀rọ̀ tó yẹ pé wọ́n fẹ́ jẹ́ṣẹ́ ṣùgbọ́n tí wọn ò ṣètúmọ̀ rẹ̀, ó ní wípé àwọn tó bá jẹ́ aláìlẹ́kọ̀ọ́ àti aláìgbàgbọ́, ṣẹ̀rí aláìlẹ́kọ̀ọ́ àti aláìgbàgbọ́ yẹn nǹkan kan náà ni níbẹ̀. Nítorí náà ó ń sọ nípa àwọn tí ò ní òye ìgbàlà, tí ò ní tí ìmọ̀ Kristi, àwọn tó ń wá láti ìta tàbí àwọn tó jẹ́ pé nǹkan ẹ̀mí ṣàjèjì sí wọn. Ó ní pé ṣé wọn ò ní sọ pé ẹ ti ya wèrè. A ó rí i pé nǹkan tó ń lò gẹ́gẹ́ bí ìpìlẹ̀ láti gbà wọ́n níyànjú nípa pé kí wọ́n ó fètò sí, ó ní í ṣe pẹ̀lú ojú táwọn tó ń bọ̀ láti ìta ó fi wò wọ́n. Nítorí pé ìgbà míì wà tó yẹ pé onígbàgbọ́ a ó ṣe nǹkan, á sọ pé gẹ́gẹ́ bí àwọn tó ń máa sọ nínú èdè Gẹ̀ẹ́sì wọ́n á ní I don't care, I don't care what anybody says. Onígbàgbọ́ ò ń sọ bẹ́ẹ̀ rárá. Ìyẹn òun ṣe gbólóhùn tó yẹ kó jẹyọ látẹnu onígbàgbọ́, nítorí pé a rán wa sí àwọn ènìyàn, àwọn tó sì wà ní sàkáání wa, àwọn ni Ọlọ́run ló ti ní wa lọ́kàn wípé àwa la wàásù ìyìn rere rẹ̀ fún wọn. Nípa bẹ́ẹ̀ a nílò láti rí wípé a kíyèsára nípa nǹkan tí wọ́n ń rí wa tá à ń ṣe, nítorí wípé àwọn nǹkan tí wọ́n ń rí wa tá à ń ṣe ó lè ṣe ìdènà débi wípé wọn ò ní fẹ́ gbọ́ ìwàásù ìyìn rere Kristi. Èmi náà mo máa ń wàásù fún àwọn èèyàn wípé kò ń ṣe nǹkan tá à ń ṣe ní ìyìn rere o. Lóòótọ́ ni ìyìn rere ìròyìn ni, nítorí náà ẹnu lèèyàn fi máa ń wàásù rẹ̀. Ṣùgbọ́n nǹkan tí ipa tí ìhùwàsí ń kó níwájú àwọn ènìyàn, ó dàbí ìgbà pé Yorùbá bá sọ pé adẹ́tẹ̀ ò lè fún wàrà ṣùgbọ́n ó lè dá wàrà nù. Ìyẹn ni pé ìhùwàsí wa ń gbà míì ó lè má jẹ́ ìdí ẹ̀ táwọn èèyàn fi gba Kristi nìyẹn. Ṣùgbọ́n ìhùwàsí burúkú àwọn èèyàn kì í sábà gbàgbé, débi wípé yóò wá sọ́yìn Sàtánì ló máa ń lò ó. Sàtánì ó gbà fi gbé òkúta ìdìgbòlù bí ìdènà sí wọn lọ́kàn, débi wípé ohun yóò di ohun ìkọ̀sẹ̀, débi wípé wọn ò wá ní lè tẹ́tí gbọ́ ìrere Kristi mọ́. Nítorí náà ó máa ń dí àwọn tó fẹ́ gbàgbọ́, ó máa ń dí wọn lọ́wọ́. Ẹ já lọ sínú ìwé Kọ́ríńtì, Kọ́ríńtì kìíní yẹn náà, ẹ já dúró síbẹ̀. Ẹ jẹ́ ká wá padà sí orí kẹjọ, ìwé Kọ́ríńtì kìíní orí kẹjọ, Kọ́ríńtì kìíní orí kẹjọ, ká lọ sí ẹsẹ̀ 10 sí 11. Kọ́ríńtì kìíní orí kẹjọ láti ẹsẹ̀ 10 sí 11. Ó ní pé nítorí pé bí ẹnìkan bá rí ìwọ tí o ní ìmọ̀ bá jókòó tí oúnjẹ ní ilé òrìṣà, tí òun bá sì ṣe aláìlera ọkàn rẹ̀, kì ó á dúró láti máa jẹ nǹkan wọn nì tí a fi rúbọ sí òrìṣà. Àti nípa ìmọ̀ rẹ̀ li aláìlera arákùnrin, nítorí ẹni tí Kristi ṣe kú yóò fi ṣègbé. Ǹjẹ́ rí báyẹn, ó ń sọ fún wa wípé ẹni tó bá ní ìmọ̀ Tó ní ìmọ̀ yìí pé ẹ ṣe rí nǹkan yìí, kò sí nǹkan kan bẹ̀, Ọlọ́run ò bínú sí nǹkan báyìí báyìí lọ̀rọ̀ Ọlọ́run sọ, Bíbélì sọ báyìí ní báyìí, Bíbélì sọ báyìí ní ẹsẹ̀ báyìí. Àti rí àwọn bẹ́ẹ̀ tó jẹ́ pé torí pé wọ́n mọ Bíbélì gidi gan, tí wọ́n bá rí nǹkan tó yẹ kí wọ́n ta kété fún níwájú àwọn èèyàn, wọ́n á kàn sọ pé wọ́n á sọ pé nítorí pé wọ́n mọ Bíbélì gan, wọ́n á sọ pé ẹ fi hàn mí nínú Bíbélì ibi tí ẹsẹ̀ Bíbélì tó ta korú nǹkan tí mo fẹ́ ṣe yìí. Ẹni tó bá ń ṣe bẹ́ẹ̀, ó sì jẹ́ aláìmọ̀kan náà ni. Nítorí pé nǹkan tí Ọlọ́run jẹ́ ká mọ̀ ò ní wípé a gbọ́dọ̀ fi ìmọ̀ wa nítorí nǹkan tá à ń ṣe, nítorí pé a ní ìmọ̀, ká wá fi mú ẹlòmíràn ṣègbè débi wípé ẹni yẹn, nǹkan tó jẹ́ pé ẹ̀rí ọkàn rẹ̀ ò gbà, òun náà wá máa bẹ̀rẹ̀ sí í ṣe nǹkan tó jẹ́ pé ìdí ẹ̀ táwa fi ń ṣe nítorí pé a ní ìmọ̀ ni. Kò ń ṣe nítorí pé a bìkítà fún ẹ̀rí ọkàn wa, ṣùgbọ́n nítorí pé ìmọ̀ tá a ti ní, nínú ìmọ̀ ni a ti ń ṣe nǹkan tá à ń ṣe. Kò ń ṣe nítorí wípé a bìkítà fún nǹkan tó jẹ́ ìfẹ́ Ọlọ́run. Ṣùgbọ́n òun tiẹ̀, níwọ̀n ìgbà tó bá ń fi wá ṣe àwòkọ́ṣe, á wò pé ah, ṣé mo tún wá jẹ́ ẹni ẹ̀mí ju ẹni báyìí lọ ni? Ṣé bẹ́ẹ̀ ni báyìí báyìí ń ṣe báyìí, èmi náà lè ṣe. Nípa bẹ́ẹ̀, ó ti ṣe kí ni o, ó ti tako nǹkan tó wà ní ọkàn rẹ̀ tí ọkàn rẹ̀ ò gbà, tẹ́rì ọkàn rẹ̀ ò gbà. Àti nípa bẹ́ẹ̀, irú ìparun tó ń sọ nìyẹn. Ìyẹn ni wípé aṣọ ẹni bẹ́ẹ̀ di aláìlera nípa ti ẹ̀mí. Nítorí náà, ẹ má gbàgbé ibi tá a ti ń bọ̀. Ibi tá a ti ń bọ̀ òun ni ìdí ẹ̀ tí Paul tó fi mú Tìmótíù tó fi kọ́ nílà. Lóòótọ́ kò gbàgbọ́ nù kọlà, àwọn àpòsólì gbàgbọ́ nù kọlà, nítorí àwọn ènìyàn tí wọ́n ń lọ wàásù fún ni. Nítorí pé tí ò bá kọlà fún, ṣe rí nǹkan tí wọ́n fẹ́ sọ, ìhìnrere tí wọ́n fẹ́ wàásù yẹn, àwọn èèyàn ò ní gbọ́. Kò ń ṣe ìhìnrere yẹn ni wọ́n gbọ́. Nǹkan tí wọ́n máa tẹnumọ́ ni pé aláìkọlà lẹ́ni báyìí, aláìkọlà lẹ́ni báyìí. Ẹ ẹ ẹ báwo lèèyàn ò ṣe ní kọlà tó jẹ́ pé yóò wá bá wa, tí ó máa bá wa sọ̀rọ̀ Ọlọ́run, tí ó máa sọ pé ìfẹ́ Ọlọ́run lé ẹ̀ rí pé ìwọ̀sí ni, ààyè mà ti bàjẹ́ o, bí wọ́n ṣe máa ojú tó ń fi máa wò nìyẹn. Kí irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ má bàa jẹyọ, Paul yá mú Tìmótíù, ó kọ́ nílà. Èkíní, èkejì, ohun tún ni pé ìdí ẹ̀ ta tún fi lè sọ pé ó tún fi kọ́ nílà, ó ní pé àwọn inúnibíni míì wà tó jẹ́ pé àti a bá lo ọgbọ́n Ọlọ́run, tá a bá rìn nínú ọgbọ́n Ọlọ́run, a lè má kojú wọn. Irú ẹ̀ ní nǹkan tí Paul ṣe ń bẹ̀ yẹn láti dáwọ́ inúnibíni dúró. Ẹ rí wípé tó bá fi mú Tìmótíù wọnú sínágọ́gù láì kọlà fún, inúnibíni tí ó dìde sí wọn kò ní í mọ níwọ̀n. Nítorí náà, kò wá ṣe pé yóò kọ́ nílà, kò tó wá ní jẹ́ káwọn èèyàn mọ̀, yóò jẹ́ kí gbogbo èèyàn mọ̀ wípé ẹni báyìí mo ti kọlà fún o. Nípa bẹ́ẹ̀, wọ́n mọ̀ wípé ẹni yẹn náà, lóòótọ́ wọn ò bí nínú ẹ̀yà àwọn Júù, ṣùgbọ́n òun náà ti wá di aláwòṣe àwọn Júù báyìí. Nítorí náà, wọ́n ó tẹ̀wọ́ gba irú ẹni bẹ́ẹ̀. Nǹkan tí ara ìdí ẹ̀ tó fi kọ́ nílà nìyẹn. A sọ pé nítorí náà, kì í ṣe gbogbo ohun tí a bá lẹ́tọ̀ọ́ láti ṣe gẹ́gẹ́ bí onígbàgbọ́ la lè ṣe. Nǹkan tí mo fẹ́ ká kọ́ nú ẹ̀kọ́ yìí nìyẹn. Nǹkan tí mo sì fẹ́ tẹnumọ́ jù nìyẹn, wípé lóòótọ́ Paul ní ẹ̀tọ́ láti má kọ Tìmótíù nílà, ṣùgbọ́n ó mọ̀ọ́mọ̀ kọ́ nílà nítorí pé ìgbà míì wà tó jẹ́ wípé gẹ́gẹ́ bí onígbàgbọ́, ṣé mọ̀ pé nítorí ayé ọ̀làjú tó ti dé ní ìsìn, àwọn nǹkan tó jẹ́ bí ẹ̀tọ́ wa, ó máa ń ká wa lára. Hàn pé nínú èdè Gẹ̀ẹ́sì a sọ pé "It is my right, it is my right." Kò ń ṣe gbogbo ìgbà náà ni a máa ń tẹnu mọ́ ẹ̀tọ́ wa gẹ́gẹ́ bí onígbàgbọ́. Àwọn nǹkan míì wà tó jẹ́ pé ẹ̀tọ́ wa ni, ṣùgbọ́n a lè fi sílẹ̀ nítorí kíni o? Nítorí ìtẹ̀síwájú ìhìnrere Kristi. Ara ìyà téèyàn máa ń jẹ fún ìhìnrere Kristi ni. Ó ṣeni láàánú wípé láyé òde òní, ìdí ẹ̀tọ́ pọ̀lọpọ̀ fi wá sí ọ̀dọ̀ Kristi náà nìkan torí nǹkan tí wọ́n ó rí gbà, kádùá wọn ó lè gbà, kí ọ̀nà wọn ó lè là, kí lọ tíwájú lè báyé wọn, kí ààbò lè wà sórí wọn, àti àwọn nǹkan orí àwọn nǹkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni àwọn èèyàn wá sọ́dọ̀ Jésù ní ìsìn ni wọ́n wá, tí wọ́n sì fi ń wá àwọn wòlíì, àwọn olùṣọ́ àgùntàn káàkiri. Ṣùgbọ́n ẹni tó bá yẹ pé ó wá sọ́dọ̀ Kristi ní tòótọ́, tó sì fẹ́ Kristi, yóò mọ̀ pé nǹkan kan wà tí wọ́n ń pè ní pé kéèyàn máa jìyà fún ìwàásù ìhìnrere Kristi. Ara ìyà tí onígbàgbọ́ ń jẹ fún ìwàásù ìhìnrere Kristi ó ní pé àwọn nǹkan míì wà tó jẹ́ pa lẹ́tọ̀ọ́ láti ṣe ṣùgbọ́n tá à ní í ṣe. Kò ń ṣe pé torí pé wọ́n jẹ́ ẹ̀ṣẹ̀, ṣùgbọ́n nítorí pé ara ìyà tí à ń jẹ nítorí orúkọ Kristi ni. Ẹ jẹ́ á ka àwọn ẹsẹ̀ bíi mélòó kan ká tó parí ẹ̀kọ́ yìí. Ẹ jẹ́ á ka ìwé Kọ́ríńtì kìíní orí 8 ẹsẹ̀ 13. Ó nítorí náà, bí oúnjẹ bá mú arákùnrin mi kọsẹ̀, èmi kì yóò sì jẹ ẹran mọ́ títí láé, Kí èmi má bàa mú arákùnrin mi kọsẹ̀. Sẹ́rí báyẹn? Ṣé jíjẹ ẹran tó ń sọ yẹn, ẹran tí wọ́n fi rúbọ sí òrìṣà ní nǹkan tó ń sọ, tàbá kàdé bẹ́ẹ̀, jíjẹ irú ẹran tó ń sọ yẹn, nǹkan tó ń mọ̀ ní wípé tí Olúwa ní ilẹ̀ àti ẹ̀kún rẹ̀, kò sí nǹkan tó burú ńbẹ̀. Ṣùgbọ́n nítorí ọkàn àwọn tó ń wò ó, ó ní arákùnrin mi tí ó ń wò wípé, ah, báwo lèèyàn ṣe lè pe rẹ̀ ní ìránṣẹ́ Ọlọ́run tí ó máa jẹrú oúnjẹ báyìí, tí ó máa jẹrú ẹran báyìí? Kò yé ẹni yẹn, kò sì ní láǹfààní láti ṣàlàyé fún un. Ó wá sọ wípé ó rọrùn fóun kóun kúkú má jẹ nǹkan yẹn ju kóun wá mú ẹni yẹn kọsẹ̀ lọ, nítorí pé ó lè jẹ́ ohun ìkọsẹ̀ fún ẹni yẹn. Àkóńṣe bẹ̀yẹn nìkan, ẹ jẹ́ ká tún ka ìwé Kọ́ríńtì kìíní yẹn náà ni, ìwé Kọ́ríńtì kìíní yẹn, ẹ jẹ́ ká ka orí 10, Kọ́ríńtì kìíní orí 10, orí 10, á ka ẹsẹ̀ 23 sí 24 yẹn, ẹsẹ̀ 23 sí 24. Ó ní pé ohun gbogbo lé ó yẹ fún mi, ṣùgbọ́n kì í ṣe ohun gbogbo ló ní èrè. Ohun gbogbo lé ó yẹ fún mi, ṣùgbọ́n kì í ṣe ohun gbogbo ní gbéniró. Ṣẹ́rí báyẹn? Ó ní ohun gbogbo ló yẹ fóun. Ohun gbogbo tó ń sọ yẹn, ohun nǹkan tó ti sọ débẹ̀ ni o, kò ń ṣe gbogbo nǹkan pátápátá ló lẹ́tọ̀ọ́ láti ṣe. Àwọn nǹkan kan wà tó ń tọ́ka sí wípé òun lè ṣe àwọn nǹkan yẹn, òun lẹ́tọ̀ọ́ láti ṣe àwọn nǹkan yẹn, ó yẹ fóun láti ṣe. Ó ní ṣùgbọ́n kò ń ṣe gbogbo nǹkan yẹn ló lè gbéniró, ló lè fi ẹsẹ̀ àwọn ènìyàn múlẹ̀ ní à ń pè ní ìgbéniró. Ẹ jẹ́ àwọn ẹsẹ̀ tó tẹ̀lé. Ó ní pé kí ẹnikẹ́ni má ṣe wá ti ara rẹ̀, ṣùgbọ́n kí olúkúlùkù kí ó máa wá ire ọmọnìkejì. Bí èèyàn ṣe ń fi hàn Ọlọ́run pé a ní ọmọnìkejì wa lọ́kàn nìyẹn, nípa wípé àwọn nǹkan tá a lẹ́tọ̀ọ́ láti ṣe ńgbà míì a lè má ṣe wọ́n. Kò ń ṣe ń pé nítorí ẹ̀ṣẹ̀, ṣùgbọ́n nítorí pé a fẹ́ Ọlọ́run, a sì nífẹ̀ẹ́ sí ọmọnìkejì wa. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá di inú ẹ̀kọ́ tó ń bọ̀, a ó tún tẹ̀síwájú nínú ìwé Ìṣe Àwọn Àpọ́sítélì orí 16 yìí. Jésù ni Olúwa.